Tuntun bọ̀ wálé ayé o. Mo kí ọkú ọdún, ó sì kú àṣeyẹ. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Orógbó ló ní o mọ̀ gbó. Orí obìnrin bí kú dànù lórí rẹ̀ kó ní má ṣe jẹ́ òkú ní rèwerèwe. Ní ire ní ire là á sọ̀rọ̀ wátàrẹ. Ire lójú owó rí o, ojú rẹ̀ ó mọ̀ rí ire. Má bínú pé mo rá lóye, mo pè ọ́ lórúkọ, ṣe bórúkọ là á pọ̀ bá ládéládé. Ó pẹ̀ bí orí gbogbo tìgbó. Ó pọ̀ bí olúgbògbò tìgbó. Ìwọ mà nínú pé sọnù bí ó ṣe bí ọmọ. Mr. Tìmílẹ́yìn, mo fẹ́ ọmọ ọgbà o. Mr. Tìmílẹ́yìn, mo ní ọmọ ọgbọ́n òun ẹnu mi. Àwa ò máa dáṣẹ́ ara wa jẹ́ lọ́jọ́ tòní o. Rárá, àwa ò máa dáṣẹ́ ara wa jẹ́ lọ́jọ́ tòní rárá. Àwọn colleagues rẹ, olólùfẹ́ rẹ, àwọn ènìyàn rẹ ló gbé wá débi. Wọ́n ní àbáwọn bí ẹni rẹ èèyàn yìí. Wọ́n ní àwòkọ́ṣe rere ló jẹ́ láàárín àwọn.
Yes o.
Wọ́n ní ọ̀gá rere ló jẹ́ Wọ́n ní kí wọ́n bá wọn bí èèyàn wọn èèyàn yìí.
Gbé sókè.
Wọ́n wá ní kìyọ́ bí ológun ẹrú o. Mr. Tìmílẹ́yìn, wọ́n ní kí n kìyọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Wọ́n tún wá ní kìyọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n wá ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìlú Èkó lọ́pẹ̀lẹ́ o. Bàbá mi Tìmílẹ́yìn, dákun jẹ́ bá ọdẹ́lẹ̀ Èkó lé bàbá tó bí ọlọ́mọ.
Nìṣó níbẹ̀.
Ìlú ọgbọ́n o.
Ẹ̀hẹ́, nìṣó, nìṣó, nìṣó.
Èkó akéte ìlú òye.
Yes o.
Èkó akéte ìlú ìmọ̀.
Yes o.
Ẹni bá dẹ́kun tí ò bá gbọ́n, ọgbọ́n rẹ̀ dàgbà gbalúgbó omi.
Bẹ́ẹ̀ni o.
Ọgbọ́n rẹ̀ ti dọ̀run alákejì.
Bẹ́ẹ̀ni o.
Ọgbọ́n rẹ̀ ti dọ̀run alákejì.
Yes o.
Ìwọ lọmọ àfijúwọjà rìn gbẹ̀dẹ́gẹ́.
Yes o.
Ọmọ àwọjà apá ṣì ọ̀ṣì.
Yes o.
Ṣé bọ́ọ̀mù ṣì ọ̀ṣì ní ọ̀rẹ́ wa àfijúrelé Mr. Tìmílẹ́yìn? Ọmọ ẹ̀gbọ́n náà ta ló lẹ̀ ò lómi nílùú Èkó náà kó wá wí. Mo ní ta ló là bàtà bútú bàbá òkú.
Ẹbí wọn. Ẹ béèrè.
Ta ló là bàtà bútú bàbá
Ask them, ask them, ask them.
Mr. Tìmílẹ́yìn, nílùú Èkó, ìlú ajé ni wọ́n kò ní kí ilé rẹ̀.
Yes o.
Àpótí tí bàbá tí ní bá fi jòkó ti dàpótí àṣẹ.